Láyọ̀.
Ṣé ọmọ tẹ́mi kan fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé, according to the story, wọ́n ní mummy Destiny, wọ́n kó àwọn ọmọ yẹn lẹ̀ tán fi lọ́ngbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo gangan náà wá padà dé?
Tó fi wá kó wọn, kó padà wá kó wọn. Ìgbà tí Pàṣọ wá sílé ló mú Destiny lọ sí Èkó.
Pàṣọ wá sáyé tòrò ń bí?
Bẹ́ẹ̀ ni, ó wá ṣeré fún wọn ní kọ́ńpró. Lọmọ yẹn náà lòun fẹ́ kọrin. Bọ́mọ yẹn ṣe kọrin tí Pàṣọ náà, ọmọ ta leléyìí, òun fẹ́ máa mú lọ. Pàṣọ fi mú lọ sékòó. Ìgbà tọmọ yẹn dẹ́kọ̀ọ́ tó gbúrò ọmọ yẹn ló di pé wàá lọ. Lọmọ yẹn fi gbalé, ló fi ń lọ sọ́dọ̀ ẹ̀ pé òun ò fẹ́ kí àwọn ẹbí kankan mọ̀ ó ti jẹ́ èèyàn, kọ́ má bàa kó ba láìtòrò.
Lẹ́yìn ìgbà tí Pàṣọ wá showcase ẹ̀ láyé tòrò ń bí, tí Pàṣọ mú lọ sẹ́kọ̀ọ́ Nìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wá wá lọ.
Bẹ́ẹ̀ni. Tó mú lọ sẹ́kọ̀ọ́. Ló ṣẹ̀ wá lọ.
Láti gbogbo ọdún tó ti filẹ̀.
Tó ti fi sílẹ̀, kò wá wá o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dà sílẹ̀ fún bàbá wọn.
Age wo ni Destiny dẹ́kọ̀ ẹ? Age wo ni Destiny wà nígbà tí Pàṣọ wá ṣeré ní Ayétòrò ń bí tó fi mú lọ sẹ́kọ̀ọ́?
Kò lè ju bóyá bíi 7 years lọ.
Ó mì pé ọdún 4 nígbà tí àwọn fi tí àwọn kó wọn lẹ̀.
Tí wọ́n fi sílẹ̀ ló ṣe lọ síbẹ̀, ló ṣe wà lọ, ló ṣe sọ́ọ̀dì, ló ṣe sọkọ́ ọmọ òun ni. Nígbà tó dé èèyàn tán, àwọn ẹbí tó dà wọ́n lẹ̀ fún kò jẹ́ káwọn yẹn mọ̀ mọ́ pé kọ́ má bàa pa.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Títí Láyọ̀ ní mí.
Ẹ ṣe, àdúpẹ́.
Kọ́ mi ní Oore Ọ̀fẹ́ Adésínà.
Ní ọ̀rọ̀ Destiny yìí, wọ́n ilẹ̀ lè sọ fún wa, kí lẹ mọ̀ nípa ẹ̀ díẹ̀ nínú ẹ̀?
Ẹ ṣeun. Nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ Destiny ni pé ìyàwó ni mo jẹ́. Adẹ̀jọ́ gbé ìgbà tó wà ní kékeré, a jọ gbé pẹ̀lú bàbá ẹ̀. Bàbá ẹ̀ máa ń lọ iṣẹ́ lábẹ́òkúta. Tán bá ń lọ, torí gbogbo obìnrin ló tọ́, ó ti yé yín bí àwọn àbúrò bàbá ẹ̀ ṣe tọ́, àwa ìyàwó ilé náà àtútọ́. Tán bá ń lọ, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa lọ ṣiṣẹ́ lábẹ́òkúta. Tán bá dé, tán bá lọ bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ó máa bọ́ sí ìgboro, á lóun fẹ́ kọrin. Ó dẹ̀ ní àwọn káńfàsì kan lọ́wọ́, ó máa nù, ó máa múra, ó máa múra, ó máa múra, ó máa múra, á lóun fẹ́ lọ kọrin o. À, ẹ máa jẹun ní ìsẹ́, má worry o, ọmọ ayé ń lọ nìyẹn o. Ó dẹ̀ máa lọ, ó máa lọ kọrin. Àwọn boys ti mọ̀ ibi táwọn boys bá pọ̀ sí, wọ́n máa pè é yà ni, á dẹ̀ kọrin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láìfẹ́ láti kékeré. Ìgbà tó yá, mo rò pé ní ọjọ́ kan wọ́n wá ṣe ìkómọ, wọ́n wá ṣe marriage ní ìsàlẹ̀ Àràbà ní àdúgbò bíi ilé wa. Ló bá ní à, òun bọ̀, òun fẹ́ débi marriage yẹn. Bó ṣe lọ nìyẹn. Lílọ tó kàn lọ, akàngbóhùn òun pó ń kọrin ní. Ah ah, ìyàwó bàbá ẹ̀ bá ní, "Ah, mummy Bólú, Destiny ló ń kọrin yẹn." Mo nírọ̀ ni, ẹja débẹ̀. Abá sún gìrìgì nínú ilé, bàbá débẹ̀, pàtàkì débẹ̀, ojú òun ni. Ah, àtìgbà yẹn ló sì bẹ̀rẹ̀ orin kíkọ. Ìgbà tó yá, àbúrò bàbá ẹ̀ wọ́n wá mú, ó ti yé yín, àbúrò bàbá ẹ̀ wá mú lọ sí pàǹpẹ́ ni ẹni id ẹni yẹn kú ní ọdún tó kọjá lẹ́ni yẹn kú. Ìdúnta ó dà pé ó ti fẹ́ pọ́dún 2 báyìí.
Wọ́n sọ pé Pàṣọ ló ti wá mú ní.
Pàṣọ ní ó ti jẹ́ ìgbọ́n mi, àbúrò bàbá ẹ̀yàn ọ̀dọ̀ ẹ̀ ló wà lọ́hùn. Ṣe pé Pàṣọ òsàlẹ̀ wálé wá mu, ẹnìkan ló ṣá máa mú lọ ọ̀hún. Ah, bó ṣe jẹ́ ní ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀yẹn ló wà mọ́. Tán bá fẹ́ lọ ṣó, bóyá wọ́n fẹ́ jọ lọ ṣó àti Pàṣọ, ẹni ẹ ló ń tọ́jú ẹ̀, ó ti yé yín.
So àjọsọ ọ̀rọ̀ ti wà lẹ́wọ̀n àti àárín Pàṣọ ńgbà tó wá ń bí bàbá bẹ́ẹ̀, ọ̀dọ̀ bàbá ẹ̀ náà ti wá mú lọ́hùn ló mú lọ́sọ̀rọ̀.
Àmọ́dún àbúrò bàbá ẹ̀yẹn ni ó wà.
Ló ń Wà, ok.
Òun ni ó mọ́nítọ̀ ẹ̀ ló fi bẹ̀rẹ̀. Èmi ò dẹ̀dẹ̀ bá ìyá ẹ̀, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó yà wá lẹ́nu nígbà tí àgbúrò òkú ẹ̀ dípò kú, torí láti ìgbà tí ó ti lọ yẹn, bóyá ó wá ìtòrò lẹ́ẹ̀kan ṣo, ó wá ṣe play fáwọn ọmọ ẹlẹ́ran ní bárékè.
Ìyẹn Destiny.
Destiny. Ìgbà yẹn lèmi ti fojú kan gbẹ̀yìn. Àfi bá àdẹ̀ ṣe ń gbúrò pé wọ́n ti jọ ń ríra wọn àtìyẹ́, wọ́n ti jọ wà papọ̀ àtìyẹ́ mi rí jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ jọ̀ọ́ máa, awuyewuye táwa ń gbọ́, ok, now n tẹ́mi kan fẹ́ bèrè ni pé àtìgbà tọ́lọ́run ti tẹ́yìn mọ́ ìpọ́lọ́run ti ń dá Destiny lóhùn, ṣé Destiny tọ́jú bàbá ẹ̀?
Ṣé Destiny?
Torí àwọn àgbọ̀ pé wọ́n ní Destiny ra mọ́tò fún bàbá ẹ̀ bí i 3 weeks sí ìgbà tí ó kú, ṣóòótọ́ ni àbí?
Destiny ò ra mọ́tò fún bàbá ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kò ra mọ́tò fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà. Ẹ ti ń gbọ́ mi? Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà. Tó bá ra mọ́tò fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ò tún ní máa lọ Abẹ́òkúta lọ ṣọ̀kadà. Ẹ ti ń gbọ́ mi? Bàbá ẹ̀ jẹ ìyà púpọ̀. Tí wọ́n bá sọ pé abiyamọ ń jẹ ìyà, àkàmọ́ jẹ bàbá ìyà lórí àṣìṣì. Ẹ ti ń gbọ́ mi? Bó ṣe ń dun anybody, bó ṣe kú ìtọ́ra kàmọ́ ò tí ì jẹ nǹkan kan nínú ayé.
Ṣùgbọ́n a gbọ́ pé ìyá Destiny fi Destiny lẹ̀ fún bàbá Destiny. Ṣé ààrẹ ni sọ nínú ìtàn fún Destiny pé ìyá ò tọ́jú ẹ̀ kékeré ni?
Ó mọ̀ nígbà tí àwa ìta wà ń bẹ ṣì máa ń sọ ní pé ìyá yín ò tiẹ̀ wà, torí mi ò rí ìyá wọn kó wá wò wọ́n rí, pé kí ìyá abiyamọ kó tiẹ̀ dà tán kó wá wo ọmọ ẹ̀. Àmọ́ ẹ̀ mọ̀ kó sọgbọ́n ọmọ ìgbà tọ́mọ ti dàgbà tó ti gbọ́njú, wọ́n á ṣàpìtàn pé ìyá ẹ̀, bàbá òde lè léyà ńgbà tí ìyá ti ń wá, kò sá ṣeé ṣe ìgbà tí òun ṣàwọn nìkan ṣe wọ́n bí.
Ẹ ṣé gan.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Orí Ọ̀fẹ́ Adésínà.
Báwo lẹ jẹ́ sí bàbá Destiny?
Ìyàwó ẹ̀, àbúrò wọn.
Tí wọ́n fẹ́ lẹ́yìn ìgbà tí ìyá Destiny lọ?
Ìyàwó àbúrò wọn ni mo.
Ok, ìyàwó àbúrò wọn, ok.
Ìyàwó àbúrò wọn ni.
Ẹ ṣé.
Ìsì jẹ́ ọmọ bíbí abúlé Adésínà. So yọ̀gá ni wá.
So ó gbé ọ̀dọ̀ mi ní 2009 ní bàbá ẹ̀ mú wá. So wọ́n wá mú kúrò ní 13. So gbogbo ìgbà yẹn, ó máa lọ máa ṣe angolo tí á dalu, wá fi ṣèlù, wá kọrin lọ. Tó bá dé, á ní, "Mummy mi, owó tí mo parí o, ẹ gbà o, Ọlọ́run á kú gbé mi débi tí mò ń lọ." So woman kan wà, ìyàwó ẹlẹ́kúwọ́rọ́, ọ̀dọ̀ wọn ló ti máa ń lọ ṣeré. Bọ̀ nǹkan tó kàn wá jẹ́ ìbànújẹ́ fún mi nínú ẹ̀ ni pé kọ́ lọ́ má gbé ìbànújẹ́ bá wa mọ́. Tán ní òkú òru ń ṣàṣìṣì, kò sí nínú family wa rí o. Mi ì tiẹ̀ gbọ́ orí láyé mi débi pé abuké àwà bí kinní kan mi ì rí rí. So nǹkan tó kàn dùn mí ni pé àkàmọ́ lọ̀rọ̀ yìí dùn mí fún jù, torí bọ̀dá mi tán bá lọ síbi iṣẹ́, wọn máa lọ gọ̀kadà l'Abẹ́òkúta, wọ́n á mú ọmọ yẹn, wọ́n á fi lọ́sìn síbí ìbà ìlẹ́nu, wọ́n á mú síbí lọ́la. Tán bá ṣiṣẹ́ tán, wọ́n á gbàbẹ̀ yẹn, wọ́n á mú, wọ́n wá fi sílẹ̀, wọ́n á tún mú lọlé, wọ́n á tún mú lọ. So ìrìn àjò yẹn kò jẹ́ kí ìgbé ayé tó ṣe kinní kó wà. So ìgbà tọ́lọ́run tún wá ṣàjà ṣe, tọ́lọ́run gbé ọmọ yìí lọ́wọ́ sókè ní gbogbo ìdààmú wàhálà ìtún wá ní bọ̀dá mi ló ṣàánú lójú mi.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣe kàn mọ́ tèmi kan máa bèèrè lọ́wọ́ yín. According to the story, a gbọ́ wípé méjì ni Àfíìsì, àpé Àfíìsì ní ẹ̀gbọ́n àbábúrò lóbìnrin. During ní àsìkò trial yẹn tí Àfíìsì ń dàgbà bọ̀, níbo lẹ̀gbọ́n ẹ̀ wà àbábúrò ẹ̀ yẹn?
Ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà, òun ọ̀dọ̀ ìyá bàbá wọn lòun wà tó ń gbé kiri. So rọ́dí àti ibi tí wọ́n bí ilé Àfíìsì yẹn, òun rákòrò lọ́wọ́ ni bọ̀dá mi lọ gbé yẹn fún nání nígbà tí ẹ fi sílẹ̀ nígbà yẹn. Nání náà gbé yẹn fún lábẹ́òkúta. So Àṣìṣì yẹn ló kéré. Tán bá lọ bí iṣẹ́, tán bá rí ibi fi sí, wọ́n á gbé yẹn lọ́kadà síwájú, wọ́n á gbé lọ. Tán bá dé ọ̀hún yẹn, ó lè jẹ́ bí àwọn ẹlẹ́ja aláfẹ́ ń wá, wọ́n á ní kó wà lọ́dọ̀ wọn kó máa ṣeré. Táwọn ò bá rí ibi fi sí, tán bá ń bọ̀, wọ́n máa gbé. Ṣùgbọ́n nǹkan tí màá sọ ni pé Ọlọ́run á bá mi kún yín lọ́wọ́.
Àmín.
Nǹkan ò ní ṣe yín.
Àmín.
Irú eléyìí ò ní kàn yín.
Àmín.
Àwọn tó bá ba a lọ́wọ́ nù, àwọn ni ó lọ kàn. Ṣùgbọ́n àkàmọ́, àkàmọ́ ní ìdìtọ́jú o. Nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan sì ṣàwa ẹbí náà. Ṣùgbọ́n àdúrà tá a máa ṣe ni pé àní ríru eléyìí ní family wa mọ́.
Àmín. Ẹ ṣé, àdúpẹ́.
So, ẹ ṣé.
Mummy, ẹ jọ̀ọ́, ìgbà tí ẹ̀ ń ṣe àkíyèsí nígbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ tí ẹ gbé lára ẹ̀ pé láti lè jẹ́ kí àwọn nǹkan yẹn kó dákun lórí ọmọ yẹn?
Bíi ti báwo sà?
Bíi ti àwọn nǹkan tó ń tẹ́ ni pé kò ṣe tó padà wá ń ṣe.
Nǹkan kò ṣe o. Ìgbà tó sí, ìgbà tán ló sì kì yẹn mọ̀ páwọ̀ òjọ gbé. Ayétòrò ń bí lèmi ń gbé.
Kò dẹ̀ sẹ́bí kan tó wà lọ rárá.
Mi ì mọ ibi tó ń gbé.
Màmá ò ràn ṣé ẹ mọ tó ń gbé rárá? Ìyá ò jẹ́ kí wọ́n mọ ibi tó gbé.
Mi ì mọ ibi tó ń gbé. Mi ì wà láì, mi ì mọ ibi tó ń gbé. Mi ì parọ́, mi ì mọ ibi tó ń gbé.
So màmá ò jẹ́ kí wọ́n mọ, màmá ò jẹ́ kí kẹ́ ẹ rí ni.
Yóò jẹ́ kẹ́bí kan mọ ibi tó wà, pé kí wọ́n má bàa kó ba láìtòrò. Ó tún wá rí bí ọmọ yẹn tún kó tún pé daddy ẹ̀ pé aṣọ tọmọ yẹn wọ̀ tó fi kú, kọ́ bóun bọ̀, kọ́ bóun fi ṣọwọ́.
Nígbà tó kú pé
Ẹ wẹ̀ jábọ́ sórí ìyá yìí. Ẹ jọ̀ọ́ máa ní èdè kúkúrú, ẹ kàn bá wa sọ nǹkan kékeré tẹ́ ẹ mọ̀ nípa bí Destiny bó ṣe ń dàgbà sókè, àwọn nǹkan tójú ẹ̀ rí níwọ̀nba. Torí ẹ sọ́nà ọ̀rọ̀ yín ní ìsìn pé nígbà tó wà ní ọmọ ọdún 3 ni mummy ti gbé sílẹ̀ tí wọ́n ti lọ. So kí láwọn nǹkan tẹ́yin mọ̀ nípa ẹ̀ kó tó di wípé ó wá di pé ó ń bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ orin, tẹ́ fi sọ wípé àgbẹ̀ tẹ́ fi níwájú ilé yín ló ti ṣe first show ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So báwo lẹ kí ni no kò ní pẹ́ kí láwọn.
Bẹ́ẹ̀ rí, ìwọ̀n tèmi mọ̀ pẹ̀ ni wípé kí lẹ́mọ̀, obìnrin lèmi, ilé ọkọ ni mo wà. Àwọn tí wọ́n jọ jẹ́ tìyàlé tìyàwó, àwọn ni. Àwọn ni wọ́n tún monitor ẹ̀ títí títí títí. Torí ìgbà tí ìyá ẹ̀ gbé sílẹ̀, àwọn tí wọ́n ń tọ́ rè, tí wọ́n ń tọ́ rè.
Lọ́mọ ọdún 3 yẹn.
Ní ọmọ ọdún 3 yẹn. Ìyá bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ títí, torí ìyá bàbá ẹ̀ wà, ìyá bàbá ẹ̀ ti wá kú. Nígbà tí ìyá bàbá ẹ̀ kú, àwọn tó tún tọ́ títí títí títí, tí wọ́n ń dà pọ̀ mọ́mọ́ tọ́ ni, tí wọ́n ń tọ́jú ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ó yá.
Pé báwo ló fẹ́ kọ́lé, báwo ló lóun ò kọ́lé, pé bẹ́ẹ̀ tó ń fẹ́ ra lé ní, bóun bá ti máa kọ́lé, bẹ́ẹ̀ tó ń kọ́ chief kọ́ fẹ́ ra lé náà ni. But nǹkan tí mi kàn mọ̀ ni pé nípa ọ̀rọ̀ mọ́tò, ìgbà tó kú tó láti ẹ̀ ń gbọ́ pé ó ti ra mọ́tò, pé wọ́n ní dírẹ́fà tó ra mọ́tò tó gba gbé mọ́tò yẹn wá, bóyá ó jẹ dírẹ́fà yẹn lówó nìyẹn tó fi dá mọ́tò padà síbi tí wọ́n ti rà. Tó nǹkan tí mo gbọ́ nípa ẹ̀, bàbá ẹ̀ ló dẹ̀ ṣàlàyé fún mi bẹ́ẹ̀.
Kí wàá lè
Wọ́n jọ wà pẹ̀lú bàbá ẹ̀ ní gbogbo táǹgbà yẹn.
Kí lẹ lè sọ nípa ti màmá ẹ̀ tó jẹ́ pé wọ́n ní pé ó dàbí pé kò sí ìtọ́jú tó fún níwọ̀n bá tẹ́ mọ̀?
Ṣé fún Destiny?
Ti màmá ẹ̀, màmá tó bí.
Ṣe rí mọ̀mọ́ ẹ̀ náà, ẹni tó bá jìyà lórí ọmọ, á mọ nẹ́ẹ̀sì tó kàn pé láti gbégbèsè ọmọ. Òun ò jìyà lórí ọmọ, ó kàn wò pé ọmọ yìí jẹ́ star, ó ló ti dúró ọmọ, torí ọmọ ọdún 3 ni Destiny wà tó ti ìyá ẹ̀ ti gbélẹ̀ sá lọ. Tó tó di pé bàbá ẹ̀ rí títí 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 kọ́mọ ẹ̀ tó wá débi tí ó dé yẹn, tó wá di pé ó fọ ọlọ́jọ́ dé sí i. Nípa pé bóyá gbogbo nǹkan tó wọ́n ń ṣe ló ń ṣe pé òkú òru ń ṣe àbí ó ní òkú òru lótìtọ́, òkú òru tó ṣe ọmọ yẹn, ẹ̀ẹ̀kan ṣo ni mo rí tó ṣe rí. Tó dẹ̀ tí wọ́n dẹ̀ ní tí kíní ẹ bẹ̀rẹ̀ sí, bóyá kò mú ẹ kú bóyá 3 days. Ẹ mọ̀ bóyá òkú bá ń ṣe yẹn, á ṣáà ti máa ṣe yẹn láti kékeré.
Last year ló ṣèkó mọ́ ọmọ yẹn nìsín, bóyá ọmọ yẹn nìsín, bóyá bó bá ó ṣèlè lọ́dún kan díẹ̀ ni nísìnyí tó ṣèkó last year yìí, àbí kó jẹ́ pé bí ọdún kan ìkọ́mọ́dé kọ̀tún la yẹn kìnìyẹn bẹ̀rẹ̀ sí kó tó di pé wọ́n ń gbé káàkiri gbogbo ilé aláwo, ilé onífá, ilé oníkankan tán lọ yìí, ìyá ẹ̀ ló mú káàkiri gbogbo ìrìn àjò yẹn tó ti yé yín. Nígbà àjò tí mi mọ̀ kàn mọ̀ pé ìyá ẹ̀ ṣe ni pé bóyá kọ́mọ lè fẹ́ràn ẹ̀ àbí kinní kan tó ti yé òun ni bẹ̀tẹ̀ àwọn ò lè fẹ́jú sí gbogbo nǹkan yẹn torí lóòótọ́ ọmọ ẹ̀ ní a lè bá wa tá a jẹ́gbọ̀n bàbá, a lè fẹ́jú sí lẹ́yìn káwa máa wo ọmọ yẹn lókè báwa ṣe ń gbúròó òkìkí ẹ̀ lókè lókè yẹn, inú ta ẹ̀ àwa ń dùn sí ni kó tó wá rí pé bó ṣe yẹ bó ṣe
Àìsàn yẹn ti ń ṣe tẹ́lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Kò ṣe é tẹ́lẹ̀ rárá. Kò ṣe rárá àti rárá rárá. Àìmọye ìgbà tó ti wá play ní àdúgbò mi, àìmọye ìgbà tó ti wá play lábòrú, àìmọye ìgbà tó ti wá play nílùú Ayétòrò náà, kò ṣe é rí. A ní kò mọ ẹ̀kọ́ tó la bóyá ọmọ yẹn sọ̀rọ̀ pọ̀ ọmọ ọdún kan báyìí, ìkómọ́kù ọ̀tún la lọ kìnìyẹn yẹn bẹ̀rẹ̀ sí táwa mọ̀ pé kìnìyẹn ṣe ìkómọ́kù ọ̀tún la ni.
Sà, dídé bí ta máa dé bí sìn yìí, bàtà àwọn èèyàn ń sọ̀rọ̀, a ní pé bọ́n yẹn ń sọ̀rọ̀ nípa ìyá ẹ̀ gangan kò dùn mọ́ àwọn èèyàn tó wà níbí nínú. Ṣé ìyá ẹ̀ ò tọ́jú ẹ̀ rárá ni àbí ìwà tí màmá wù ó burú jáì fún?
Kò tọ́jú ẹ̀. Kò tọ́jú ẹ̀ àti pẹ̀lú bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ bẹ̀rẹ̀ sọ pé bóyá ó tọ́jú àbí kò tọ́jú ẹ̀ tàbí kẹ́yìn bá wà aṣọ àsọdùn lókù.
Aṣọ dùn ló.
Ẹ wọ ìpè tó tí ìyá ẹ̀ ṣe lórí fóònù ìṣàbí ọmọ kan lè máa yọ yẹ kó máa ṣe irú ẹ̀ fọmọ ẹ̀. Àdúrà àtẹ̀yàn gbogbo èèyàn gbà ní pé kí kọ́mọ òun lókìkí, iṣẹ́ 100 million kí wọ́n gbé fọwọ́ kọ́mọ òun gbà bí 500 million ní gbogbo àdúrà téèyàn gbà. Òun sọ pé bí gbogbo èèyàn bá ń gba, bí gbogbo eléré bá ń gba ṣó 101 million pẹ̀lú agídí ni wọ́n máa fi 50,000 bí ọmọ káni táwa lè gbọ́ abiyamọ ló máa gbọ́rú ẹ̀ tí ò ní ṣépè. So ìyá ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ against ìyá ẹ̀, mi ò bá wọn wí o, because bẹ́ẹ̀ tó ń mú sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ mi pé obìnrin tó bá jìyà lórí ọmọ á mọ nẹ́sìn pé ajẹ́kọ̀ọ́ ibi tọmọ ìdè yìí jẹ́ kí n tó tẹ́ kọ́mọ tó tẹ̀síwájú ló dáa jù. Bẹ̀tí nígbà tí ó jìyà lórí ọmọ kọ̀ọ̀fẹ́ òun kàn jẹ oúnjẹ nǹkan tí ò jìyà fún lóúnjẹ tó ń jẹ. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Bàbá olórí lólórí la máa forí fún ẹ gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó. Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹ̀yin gan gbé jẹ́ pé kò jẹ́ pé ó padà já sí ohun tí ẹ̀ ń fẹ́? Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹnì kọ̀ọ̀kan gbé láàrin nígbà tí ẹ fojú rí àwọn nǹkan yẹn?
Kò sí gbèsè kan tí àwọn ẹ̀ṣẹ́ rí ìkété tó bá pèèyàn sí èèyàn máa dá sí. Ọ̀rọ̀ Nàìjíríà wa yà ó dẹ̀ burú. Àlè sọ pé bóyá torí pé a jẹ́ ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n bàbá ìyàwó, ẹ̀gbọ́n bàbá ọmọ yẹn, ká wá sọ pé gbogbo nǹkan tó bá ti ń lọ láàrin wọn la máa fẹjú sí.
Ọmọ yẹn náà dẹ̀ wá kò dẹ̀ sọ, kò sọ pé bàbá ẹ ṣe àwọn ìrànlọ́wọ́ kan fún mi rárá ń bẹ̀ rárá.
Tó bá nídìí help pé bóyá a fẹ́ lọ sílé àná mi tàbí ó fẹ́ nídìí pé ó fẹ́ nídìí nǹkan kan ṣá pé bóyá bí introduction àbí bí ìkómọ, òun ló máa pè wá. Ṣé ó ti yé ẹ pé gbogbo nǹkan tó ń lọ yẹn, bóyá mo fẹ́ ṣe kíní kan ni, kò fi yẹn tó wa létí. Àwọn náà ò dẹ̀ ready àti pé bóyá a fẹ́ máa fẹjú sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá sọ wù bá nǹkan tó ń sọ fún bàbá ẹ̀ ni bàbá ẹ̀ ń sọ díẹ̀ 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 náà ni bàbá ẹ̀ ń sọ fún wa nù ẹ̀, kì í pé bóyá gbogbo ẹ̀ náà ni. So wọn bá ìbáyìí tá a bá lè fún bàbá ẹ̀ la máa fún, kì í pé bóyá máa pe ọmọ jókòó torí ìyá àti ọmọ wọ́n jọ wà ní, ọmọ àti bàbá wọ́n jọ wà ní. Kò sí nǹkan tá a fẹ́ sọ ní àárín yẹn pẹ̀lú ẹ̀.
Ẹ ṣe kan sóní wọn bá nǹkan tẹ́ ẹ mọ̀ nìyẹn.
Tí mo mọ̀ nìyẹn, nǹkan tí mo mọ̀ Àmín.
So, Ọlọ́run bá máa bá a foríjì wọn. Lágbára náà lè rí àtẹ̀yìnkù mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Èyí tó tún dá ògo mi àtúnjáde nínú ẹbí.
Àmín.
Ẹ ṣe tán bàbá, orúkọ ẹlẹ́kan sí.
Orúkọ mi ni Yẹmí Adésínà.
Sí ẹ̀gbọ́n sí.
Tí mo jẹ́ ẹ̀gbọ́n fún bàbá Destiny.
Destiny.
Ẹ ṣe kan sá.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Tẹ́ ẹ bá wo ìgbésí ayé Mohbad àti ìgbésí ayé Destiny Boy, ẹ rí i pé ó jọra wọn o, ó jọra wọn o. Mo wá fi àkókò yìí pé gbogbo àwa òbí, gbogbo abiyamọ tí kì í ṣe abiyagba, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀ ká jọ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi share fídíò yìí kí gbogbo àwọn èèyàn pátápátá kí wọ́n rí o. Kí ni mo fẹ́ sọ gangan gangan nínú fídíò yìí ni wípé kò sí ìdílé tí kò sọ́mọ ológo o, kò sí ìdílé tí kò sí ọmọ ológo. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ analyse ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ Destiny Boy. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ, ẹ rí wípé ọ̀rọ̀ àwọn méjèèjì, ìgbésí ayé wọn ó jọra wọn. Ìyá Mohbad ó fi Mohbad lẹ̀, Mohbad ń gbé lọ́dọ̀ bàbá Mohbad ni o. Ẹ rí tí Mohbad tó kọrin "10 years I no see mommy", pé òun tún pé ọ̀dọ̀ stepmother, pé stepmother no care. Ṣé ń gbọ́rọ̀ yẹn? The same thing ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyá Destiny Boy àti bàbá Destiny Boy o. Ìyá Destiny Boy ó fi Destiny Boy lẹ̀ sọ́dọ̀ bàbá Destiny Boy. Ṣe rí i pé ọ̀rọ̀ tá à ń sọ ìyẹn rí pé ó lágbára? Nígbà tó yá, wọ́n ní ìyá yìí ò wẹ̀yìn wò, according to nǹkan tá a gbọ́ bẹ́yìn náà ṣe wò ó nínú fídíò yìí. Mo tún sì máa fi fídíò yẹn náà lẹ̀, Kí gbogbo wa ká tún jọ wò ó. Wọ́n ní ìyá yìí ò wẹ̀yìn wò, ṣùgbọ́n nígbà tí Destiny Boy tó wá dológo ọmọ tán ẹ pé Destiny Boy, bóyá òun ló wá ìyá lọ, bóyá ìyá ló wá Destiny Boy lọ. Ṣé ẹ rántí ti Mohbad náà? Nígbà tí Mohbad náà wá ń dológo ọmọ tán, ìyá Mohbad wá ìyá lọ o. Now, ẹ jẹ́ kí n wá ṣàlàyé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, ká wá jọ analyse ẹ̀, káwa náà ká jọ fi ojú àgbà wò, ká fi tí àgbà gbọ́. Ṣé ẹ rí ìdílé tó bá ní ọmọ ológo, ogun máa ń wà ń bẹ̀, nítorí pé kí ni? Àtogun àtògo, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ṣé ẹ rí ìdílé tó bá ní ọmọ ológo, ó ṣeé ṣe kí bàbá àtìyá, nǹkan tó máa máa fa ìjà ló máa máa wáyé láàrin bàbá àtìyá o, nítorí pé kí ọmọ náà kó má bàa lè fulfill destiny rẹ̀. Ẹ máa wò ó, tó bá pè èèyàn ní Destiny Boy, ó ti ní nǹkan tó ti rí o kan tó lè máa pè èèyàn ní Destiny Boy. Nígbà tó máa pe Mohbad náà, wọ́n ní ìlérí Olúwa. Ṣe ti ń rí? That is, àwọn òbí gangan fúnra wọn, ó ti máa ní nǹkan tó ń rí lára àwọn ọmọdé yìí tó fi máa mọ̀ pé ọmọ ológo rèé. Ibi tọ́mọ ológo bá dẹ̀ wà, tí bàbá àtìyá bá ti jà, ayé ọmọ ológo máa ń polúkúrúmuṣu, ó máa ń mẹ́hẹ ni o. Nítorí pé kí ni? Bàbá ní àyè tiẹ̀, ó ní role tiẹ̀ tó yẹ kó play, ìyá ní role tiẹ̀ tó yẹ kó play o. Táwọn méjèèjì bá jọ wà papọ̀ tán, bá bójú tọmọdé yìí, tí wọ́n gbàdúrà papọ̀ pẹ̀lú ọmọdé yìí, ó ṣeé ṣe àwọn ọmọ ológo yìí kí nǹkan kan aburú kó má ṣẹlẹ̀ sí wọn. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọmọ tó lógo, pàápàá jùlọ àwọn tó ń kọrin, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mi ò fẹ́ máa dárúkọ, ọ̀pọ̀lọpọ̀ bíi 80% nínú wọn ni bàbá àtìyá wọn ti jà. Ṣé wá rí ibi tí mò ń lọ ni wípé ẹ wo orú ọmọ tó ní wọn ti jálẹ̀ látọdún 3. Ẹ mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní arógo ṣáájú ológo tí ń ba ògo jẹ́. Tírú ibi tọmọdé yìí ti ń ṣeré kiri, wọ́n lọ́kadà ni bàbá ń gùn. Bóyá bàbá ti wá gun ọ̀kadà jáde lọ, ọmọ máa máa ṣeré kiri àdúgbò. Ọmọ tí ọmọ ní Yorùbá bọ̀, wọ́n lé ọmọdé ò mọlé olódì. Bóyá ibi tọmọdé yìí ti ń ṣeré kiri, àwọn arógo ṣáájú ológo tí ń ba ògo jẹ́ tó ti ríràwọ̀ ọmọdé yìí, ó ṣeé ṣe kọ́fì nǹkan kan ọmọdé yìí o. Nítorí pé tẹ́ ẹ bá wo bí ìyá Destiny Boy ṣe sọ̀rọ̀, kì í ṣe pé bóyá ògú òru àbí kíná ló pa ọmọdé yìí, kì í ṣe pé bóyá ó ti ń ṣe ọmọdé yìí tẹ́lẹ̀ o. Ṣe mọ̀, kò ń ṣe pé ó ti ń ṣe tẹ́lẹ̀, ìgbà kan ló bẹ̀rẹ̀. Ta ló mọ ibi tọmọdé yìí ti rí àìsàn burúkú tó ṣe títí tó fi tó jẹ́ pé òun lọ́nà pé ó padà gbẹ̀mí ẹ̀? Ṣùgbọ́n ká ní pé ìyá ò fi lẹ̀ ni, bóyá bàbá, ibi tí bàbá bá ti gọ̀kadà lọ, ìyá bá mójútó ọmọ nílé. Ta ló mọ ibi tọmọdé yìí ti rí àìsàn burúkú, àìsàn gbẹ̀mígbẹ̀mí? Ṣèbí torí pé bàbá àtìyá ò sí pọ̀, òun ni èṣù ló ṣe ráyè wọlé sídìílé wọn tó fi mú ọmọ ológo lọ. Àríkọ́gbọ́n leléyìí o fún gbogbo ẹ̀yin ìyàwó ilé. Mi ò support kọkùnrin máa na obìnrin, ṣùgbọ́n tí ọkọ ẹ ò bá nà ẹ́ bá torí pé ọkọ tiẹ̀ ò tí ì lówó, bóyá ọkọ ẹ ò lówó ló ṣe fẹ́ fi í lẹ̀, àbò wò pé ìwọ ló ní change lọ́wọ́ tó sì ń fún ọkọ ẹ, wá wò pé bóyá ayé ọkọ ò lè dá, ò wá fọkọ ẹ lẹ̀ tó dẹ̀ mọ̀ pé ẹ lọ́mọ ológo. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, nǹkan míì máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì. Ẹ jẹ́ kí n ṣàlàyé báyìí kí gbogbo wa kájọ gbọ́. Ìgbà míì wà, ọ̀tọ̀ lẹni tí àwọn arógo ṣáájú ológo gbògo jẹ́, ọ̀tọ̀ lẹni tí wọ́n fẹ́ attack, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé tá a bá attack àwọn òbí ọmọ gangan, torí ọmọ wọ́n lè máa fìyà jẹ òbí, pé tí kò bá wà convenient fún òbí mọ́, àwọn méjèèjì wọ́n á yà lọ́tọ̀ọ̀tọ̀, àwọn á lè ráyè báyé ọmọ ológo jẹ́. Mo wá fàkókò yìí rọ̀ yín, gbogbo ìyàwó àtọkọ tẹ́ ẹ ti ń ṣàkíyèsí ọmọ yín, tẹ́ ẹ ti ń rí pé ó ní talent kan àbí míì, ẹ rí i pé tó bá yá, ọ̀rọ̀ bí ìjà bí ìjà máa máa wáyé o. Gbogbo nǹkan tẹ́yin méjèèjì bá faradà lọ́dọ̀ tẹ́ bá ń rí lọ́dọ̀ ara yín, ẹ máa faradà á, nítorí pé kí ni? Ogun tẹ́ ọkọ àtìyàwó ń jà tẹ́ ń wò yẹn, torí ọmọ ológo tó fẹ́ wáyé ni o. Ẹ lọ wo àwọn politician tá a gbọ́dọ̀ dárúkọ, ẹ̀yin náà mọ̀, tó jẹ́ pé ọ̀dọ̀ bàbá àtìyá wọn, wọ́n ti jà, wọn jọ wà papọ̀. Ẹ lọ wo story àwọn ọmọ ológo lóríṣiríṣiríṣiríṣi. Most of the time, bàbá àtìyá wọn ti jà tipẹ́tipẹ́, àfẹnitọ́lọ́run bá kó yọ o. Ṣùgbọ́n tá a bá rí ọmọ ológo tí bàbá àtìyá tí wọ́n parapọ̀ tí wọ́n tọ́, ìgbésí ayé tí wọ́n tún máa ń yàtọ̀. Òun ni mo ṣe ń bẹ̀ wá.
Ṣé ẹ ti rí i báyìí? Ìlérí Olúwa, Mohbad, Destiny Boy, Azeez, ṣé ẹ ti ń rí i wípé kínní yìí, ọmọ ológo làwọn méjèèjì? Ṣùgbọ́n tá a bá wò ó, ìjà láàrin bàbá àtìyá ló fàyè lẹ̀. Yorùbá ní pé tógìrì ò bá lanu, aláùgbá ò lè wọbẹ̀. Now, ẹ jẹ́ kí n wá fi fídíò yìí lẹ̀ láti confirm gbogbo nǹkan tí àwọn èèyàn sọ, kẹ́ lè mọ̀ pé abandoned child lọmọ yìí lọ́dọ̀ bàbá ẹ̀. Wọ́n ní bàbá ọlọ́kadà ni, ó ti máa gun ọ̀kadà lọ, òun ò lè ráyè dúró ńlé bójútó ọmọ, bó tẹ̀ jẹ́ pé ó ti níyàwó míì. A dẹ̀ lè blame ìyàwó. Ìyàwó kékeré kò lè tọ́jú ọmọ ọlọ́mọ bí ara bí ọmọ títí ẹ̀, kò possible. Ẹ̀yin náà ẹ wò ó, bóyá bíi tí Destiny Boy, bóyá bíi tó ti ń ṣeré kiri àdúgbò, àwọn tó ti rógo ẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n ti gbé nǹkan sọmọdé yìí lára. Ìmọ̀ràn mi rèé, ọkọ àtìyàwó tẹ́ ẹ fẹ́ ra yín, tẹ́ ti ń ṣàkíyèsí pé àwọn ọmọ yín yìí wọ́n ní talent, àbí ẹ ti gbàdúrà níbì kan, ẹ ti rí kinní kan tó ń sọ fún yín pé ọmọ ológo lọmọdé yìí, ẹ jọ̀ọ́, ohun tó bá máa fa ìjà, tọkọ ò bá ti máa nà ẹ́, kó máa yọ ẹ̀sẹ̀ sí ẹ, má sá kúrò ńlé o. Tó bá jẹ́ torí owó ni. Yorùbá bọ̀, wọ́n ní obìnrin tí ò jèrè ọkọ, ó di dandan kó jèrè ọmọ o. Ó yá, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ má wàá gbàgbé, bá a ṣe ń wo fídíò yìí lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn, ẹ click lórí subscribe button yẹn. Ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò dẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ìjọba ti bẹ̀rẹ̀ ìwádìí báyìí o. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa Destiny Boy gangan gangan, nítorí pé awuyewuye lọ́tún, awuyewuye lósì. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í jáde, wọ́n ti ń sọ nǹkan tí ojú wọn rí àti nǹkan tí wọ́n mọ̀ nípa ikú ọmọdé yìí. Anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo àkájọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn, ọ̀fẹ́ ni o. Ọwọ́ yín tẹ̀ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, bẹ́ẹ̀ lẹ ò dẹ̀ ò ní fi gbé ọmọ sí o.
Wà ń bẹ̀ kó tó tọ́ bẹ̀ ọ̀dọ̀ ẹ̀dùn fi like ẹ̀ kó tó dín kó fún lẹ́ran. Àìsàn yẹn ti wà ń bẹ̀ tó fi ń lọ síbẹ̀ náà, tó ti ń lọ gbà òsàn kó tó dín pé wọ́n fún lẹ́ran, kó tó dín pé ó wá di bó ṣe wá dé ní ara yìí. But bó ṣe wá jẹ́ báyìí, àwọn tí ò mọ pé ó pọ̀ eléyìí, ó pọ̀ gbá, ó pọ̀ àwọn pọ̀ kòkò bàbá sásùn wọn mọ̀ pẹ́ni tó bá fẹ́ kú, ẹni tẹ́mi bá fẹ́ bọ́ lára ẹ̀, kò sí nǹkan tẹ́ máa fún tó máa jẹ́ mọ́, ó máa jábọ́ lẹ́nu, ó máa pọ̀. Nítorí now, ìgbà tí àìsàn yẹn ti bẹ̀rẹ̀ bọ̀, kò sẹ́ni tó mọ̀ bọ̀. Àwa tá a jẹ́ yẹn náà la mọ̀ pé nǹkan ń ṣe bọ̀. Ta ló lè sọ pé ọmọ tán fi ń tajà pé nǹkan ń ṣe tó mọ ẹnìyẹn dẹ̀ máa sọ pé bóyá pé nǹkan tí nǹkan ń ṣe la fẹ́ kówó lé lórí? So ìdí nìyẹn, ìrìn àjò tí wọ́n rìn, nǹkan tó ṣe ló gbé wọn dé ọ̀dọ̀ ọba Ẹdun. Wọ́n ti lọ sígbà, wọ́n ti lọ sáwo kó tó dé pé wọ́n dé ọ̀dọ̀ ọba Ẹdun. Ìgbà tán dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ rí ìwòsàn ẹ̀ fún bẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n fi wá fi sọ bẹ̀. Ẹ mọ̀ pé ibi téèyàn bá ti ń rí ìwòsàn, gẹ́gẹ́ bí ibi tí n bá ti ń rí ìwòsàn, ibẹ̀ ni máa sọ di ilé tèmi. So ìdí tó fi wá débẹ̀ nìyẹn bóyá. So èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ ó.
Láti ẹ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ náà, a gbọ́ pé wọ́n ní ìyá àti bàbá ẹ̀ ò mójútó tó. Kí lẹ lè bá wa sọ nípa yẹn?
Tí ó bá sí pé ó tóbi tá a gbé dé ni, ìyá gan before kó tó gùn gan, ìyá gan ti fẹ́ bọ́ sórí agbègbè pé ẹ wo lè ya star. Tí ó bá sí pé bó ṣe jẹ́, ẹ wò òun rè ìtorí tiẹ̀ nìyá ò ṣe ní jù báyìí lọ. Ìyá ò ṣe rí ìgbà míì, àwọn eléyìí wọ́n máa fi wọ́n lẹ́ǹlé tó jẹ́ pé a máa máa bá ìyá ẹ̀jà pé kí ló dé nítorí ọmọ kan, àwọn tó kù ńkọ́ tó jẹ́ pé wọn ò ní wálé. Ìgbà míì, àmọ́ ìgbà míì, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó máa pè mí pé àbúrò mi jọ, ìgbà míì gan wọ́n lè parọ́ tó ní tẹ́mi ọ̀ ní sọ pé ibi báyìí làwọn wà fẹ́mi, tẹ́mi dẹ̀ máa mọ̀ pé ibi tí wọ́n wà rí lè lọ́dẹ̀ máa parọ́ pé jọ àfẹ́ wọ mọ́tò láti ibì kan, kò sówó mọ́tò, tó jẹ́ pé wọn bá ti bá lè ṣe, máa ṣe fún wọn.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ní pé ó jẹ májèlé ni wọ́n fún ní nǹkan jẹ ni. Wọ́n nílé babaláwo ẹ̀ tó tẹ fá fún ló kú sí. Kí ni tẹ́ lè bá wa sọ nípa ẹ̀?
Nǹkan tó bá wọlé ẹni kó sọ, àwa la mọ nǹkan tó ṣe ọmọ wa. Kó má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má fi kọ́ ẹni tí ò ní ọ̀rọ̀ lọ́rùn, torí ẹnìkan bá parọ́ tó bá gọ síbì kan, onítọ̀hún máa jẹ̀yà bó pẹ́ bóyá, because ibi òkè tí nǹkan bá ń ṣe mí, ibi tí mo ti ń gbà wòsàn, ó di dandan kí n lọ síbẹ̀. Ìdí nìyẹn bí kíní yẹn ṣe ń ṣe ló fi lọ síbẹ̀. Ìgbà tó dẹ̀ débẹ̀ tó ti ń pè kankan, wọ́n ti fún un lẹ́rọ̀ tẹ́lẹ̀, ó di pé nǹkan yẹn ò ṣe mọ́, ó tún ṣeré páńbẹ̀ gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ṣe sọ, wọ́n tún jọ ṣeré, wọ́n tún jọ ṣe gbogbo kó tó dín pé kíní yẹn tó wá padà kí. Ẹ̀wọ̀n àwáwí ni gbogbo nǹkan tán wí, kò ń ṣe májèlé ló jẹ, nǹkan tí wọ́n fún un lò
fún ìwòsàn.
Òun ló pọ̀.
Orúkọ tèmi ni Mujidat, àbúrò ẹ̀mọ̀ ẹ̀gbọ́n Destiny.
Ẹ̀gbọ́n Destiny.
Bẹ́ẹ̀ni sir.
Kí ni nǹkan tẹ́ lè bá wa sọ nípa ikú tó pa Afeez Adesina, Destiny Boy?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó pa yẹn, ó ti ń ṣe tipẹ́, because táyìn ìgbà tó bímọ, so bàtà fẹ́ ṣe ìkómọ, Òun ló pè mí ní ọjọ́ yẹn pé ó ṣubú lulẹ̀, pé nǹkan ṣe. So wọ́n ṣáà try, wọ́n gbé jáde ṣàbọ̀ gbogbo nǹkan táwọn èèyàn ṣáà ń sọ online ń pé ọbẹ̀ ẹ̀dùn ṣe kinní kan. Ọbẹ̀ ẹ̀dùn ò pa Destiny, because normal normal, ibi tí èèyàn bá ṣáà ti ń rí wòsàn nìyẹn wọn máa lọ. Mo ò lè máa rí wòsàn lọ́dún èèyàn kan ní ìsìnkẹ́ sọ fún mi pé kí n máa lọ síbẹ̀ mọ́. Ó ṣẹlẹ̀ ni pé wọ́n pè ní ọjọ́ Sunday, ní ọjọ́ Saturday mo wà níbi iṣẹ́, wọ́n kọ́ pè mí ní nǹkan bíi after 12. Wọ́n ní, "Ẹ lò níbo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀." Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Destiny. But Destiny tẹ̀ ń sọ yìí, ó pè mí fún ara ẹ̀, ó sọ fún mi pé, "Àyẹ̀lọ́ àǹtí, níbo lẹ wà?" Mo ní mo wà níbi iṣẹ́. Òun fẹ́ kẹ́ wá sọ́dọ̀ òun lọ́jọ́ Sunday. Mo wá ń sọ fún lórí fóònù pé tí bá wá sọ́dọ̀ òkè máa ń jẹ́ kí n sùn, because àwọn máa ṣeré ipá ni. Ó dẹ̀ mọ̀ pé mo lọ bí iṣẹ́ lọ́jọ́ Monday. Ó ṣáà ní pé ká wá. Mo sọ fún Rọ́díà, Rọ́díà náà ní kó ti pè òun. Bọ̀ǹgbà tó máa pè mí ní after 12 yẹn, Rọ́díà lọ́wọ́ kọ́ pé bọ́mọ yẹn ṣe wá bá mi wá pè é ló àkàmọ́, kí ló ṣẹlẹ̀? Destiny ni o, kí ló ṣe Destiny? Wọn sọ̀rọ̀ mọ́.
Ìyẹn ta ni àkámọ́ yẹn?
Jáde Destiny.
Bàbá Destiny, ok.
Àkàmọ́ sọ lórí fóònù pé Destiny ti kú. Ọ̀gá mi ò mọ̀ pa gbọ́n. Ọ̀gá mi ṣàṣọ pé àká lọ sùn. Mo ní àwọn ò lè sùn kán ju ọ̀kan yẹn ká pè. Mo ní láti pe grandma mi. Ìgbà tí mo pe grandma mi, grandma ṣọ́ọ̀tì pé nǹkan kan ṣẹlẹ̀? Wọ́n ní rárá. Mo pe mọ́mì mi kan náà tó wà ní Ayétòrò. Mo ṣáà ń pe gbogbo wọn bọ̀. Ìgbà tí ilẹ̀ máa mọ́, ká máa dé, wọ́n ní ká máa bọ̀ wá sọ́dọ̀ Bẹ̀dùn. Báyìí dọ̀dọ̀ Bẹ̀dùn, Destiny kan ní kó wà ní hospital. So mo adé hospital yẹn, báyìí dé hospital, wọ́n ní kó ti kú. Wọ́n dẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́, ọbẹ̀ ẹ̀dùn tẹ̀lé wa dé hospital. Wọn àjọ ṣe gbogbo ẹ̀ ní bọ̀, wọn ò fẹ́ gbà kí n wọlé. Mo ṣàlọ́ gbọ̀nà mi wọlé, àdègbè ọmọ yẹn lọ sí Ayétòrò. Ìgbà tá à ń lọ nínú mọ́tò, àwọn fídíò kọ̀ọ̀kan tó send online, èmi ni mo pe bọ̀bọ̀ tó bá wa gbé, because kò sí anybody tó help wa. Èmi ni mo pe bọ̀bọ̀ tó bá mi gbé dé Ayétòrò.
Ayétòrò.
So ìgbà tá à ń lọ, bọ̀bọ̀ yẹn, wọ́n ní show ní ọjọ́ Sunday, wọ́n máa play ní alẹ́. Bọ̀bọ̀ yẹn ló wá sọ fáwọn èèyàn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Wọ́n ní kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣe fídíò, ó send ẹ̀sẹ̀ nìyẹn. Ẹni ẹ̀gùn ò post ẹ̀.
Ìgbẹ́ ní fídíò yẹn ti káàkiri gbogbo.
Bí fídíò yẹn ṣe wá jẹ́, òun ni kò even gan kò yí òun gan, because ó wá pè mí lánàá pé kò yí òun, àwọn wo ló ń post nǹkan bẹ́ẹ̀, kò yẹ kán tí lè máa post ẹ̀. Ìgbà tó sọ pé wọ́n yìn jẹ́ ẹ̀tẹ̀ náà, ìgbà tí adé mọ́ṣúárì, mo ò mọ̀ gbà bọ́bọ́ yẹn gùn sí bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ń yọ eyín lẹ́nu ẹ̀.
Ìgbà tán yọ eyín, mo ò mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀. Mo ò mọ̀ gbà tán yọ eyín. Bọ́bọ́ yẹn gùn ò mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀. Kò sí anybody tó mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀ láàrin wa.
So gbogbo awuyewuye táwọn èèyàn wá ń sọ pé ọba Ẹ̀dú ló pa á, ló fún ní poison jẹ.
Ọbẹ̀ ẹ̀dùn ò fún ní poison, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ pa. So ọbẹ̀ ẹ̀dùn kọ́ ló pa, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ fún ní poison, torí ó pọ̀ nǹkan lóòótọ́. Mo rí nǹkan tó pọ̀. Tíyàn bá kú, tó bá fúnyàn ní ẹ̀rọ, ni ò lè gbé lọ sọ́run, ó máa need láti pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ọbẹ̀ ẹ̀dùn ò poison, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ fún ní nǹkan tó máa pa.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí látàrí ọ̀rọ̀ tí àwọn ẹbí olóògbé tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára. Pàápàá jùlọ, kílẹ̀ yín gan rí sí fọ́nrán tá ẹ wò tán yìí? Ntẹ́yìn náà bá nílérò ń gbà, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ comment section wa. Ẹ wo ibi tá fi àdàgbà ètò ìsọlẹ̀ síre lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Bó bá tó ṣe ń lọ lóòrèkóòrè, àmọ́ mo wá sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé wọn ò ní fi ọ̀rọ̀ wa sàrékọ́gbọ́n o. Ire báyìí lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.
Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran, ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran pé kó wá gbà.
Ta ni Ta ni ọbẹ̀ Ẹ̀dú yẹn gangan gangan?
Ẹ̀yìn ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni, ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn máàlì yẹn dẹ̀ ń tẹ o. Wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ Ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn, ẹjọ́, nítorí Ọlọ́run, pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọ̀dà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ́ọ́ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ Ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kan kò ṣe mọ́. Báyìí, kí ni wọ́n á fẹ́ fàyọ láti jọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru.
Ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ pé nígbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkíní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ̀ tòun o, pópá rà wípé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Tó báyìí, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọn pẹ̀lú.
Ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tì fún mi. Mo ṣàkọrí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní dọ́ọ̀ ni mo máa yọjú sáà múnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò píìkì kọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tó dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn dẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ náà wá pé ìyá Destiny bolo wà, máa bọ̀, bá dẹ̀ gbéra ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta yẹn. Ilé ọba ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, dádì ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, pọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú gèétí ìfọbẹ̀ ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú rúùmù wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn wá pé ọbẹ̀ ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú dẹ̀nu yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọ̀nà hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé, ṣáà ní báwo ni àti pé abiyamọ, wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Gbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọba ìṣẹ̀lẹ̀ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó wáyà, mo wá ní ọbẹ̀ ẹ̀dú ẹ̀yìn ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ọlẹ́yọ̀ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́ pé wọ́n á jẹ́ kí ni ẹ máa kí ọ̀. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kìtà kàmọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan tí bàjẹ́. Mo dẹ̀ ní fine.
Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mú mi wọnú ọ̀dọ̀ wọn. Àti èmi àtọbẹ̀ ẹ̀dùn àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí ọbẹ̀ ẹ̀dùn sunkún. Nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nànú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé bọ́dì ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé. Hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ẹni jèrè tìtẹ̀rẹ̀ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o. Torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tèmi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí, tọ́gbọ́n máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o. Adé kí lorúkọ ẹ̀ ṣe ń jẹ́ ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi. Bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mu drug o, ọmọ mi ò mu drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Wàláì fún láì mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó bá yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn òní mú ẹ, tó yẹ pé òbínú òbò mi ló ti jáde. Mo fa tọ̀ dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì sùnmọ́ mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí. Ìwọ ti kárí gbélé yìí o. Wàláì sùnmọ́ mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́màá tó lọ wádùn rẹ̀, tó bá wádùn náà yẹ, wàláì sùnmọ́ mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀ fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ̀.
Ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ wò ó, ohun ìyá Destiny lẹ́ ń gbọ́ yẹn o, tó ń ṣe èpè fún ọmọdé yìí wípé àfi tí ò bá mu ọyàn mi, àfi tí kò bá ṣe pé mo gbé ẹ sínú lóṣù 9. Irú àwọn èpè báyìí kò yẹ kí abiyamọ, pàápàá jùlọ ìyá, kó máa fi ìkanra àbí ìtara kó máa ṣe irú èpè báyìí fún ọmọ o. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ̀yin náà ẹ wo fídíò yìí lọ síwájú. Ẹ má wàá gbàgbé láti bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Wàláì fún láì mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó bá yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn òní mú ẹ, tó yẹ pé òbínú òbò mi ló ti jáde. Mo fa tọ̀ dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì sùnmọ́ mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí. Ìwọ ti kárí gbélé yìí o. Wàláì sùnmọ́ mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́màá tó lọ wádùn rẹ̀, tó bá wádùn náà yẹ, wàláì sùnmọ́ mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀ fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ̀.
Tí ò bá rí bẹ́ẹ̀, àsọ yìí pé èmi kọ́ ni mo bí yẹ pé wọ́n jí ọmọ bí àbúrò ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ̀ ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ, òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ. Ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin ẹni bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó ná tí ò sí nǹkan fún ẹ mọ́, wà wá mọ̀ ipò tí ṣèyàtọ̀ bẹ̀rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ lọ́dẹ̀ àwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókùn, àfi tí ẹ bá gbàtẹ́gùn lókùn. Nítorí tiẹ̀ mò ń rí ẹ̀mí tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀ mọ́tò ló ra fún mi, àbílẹ̀ ló gbà fún mi ni. Àbúrò kan ló tiẹ̀ oṣooṣù pé jẹ́ kí n wòṣù kí n fún ìyá mi ní 50,000 tán. Kí ni ìṣe mi jẹ ni? Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa fi bẹ lọ́wọ́ ọmọ, ìwọ ọmọ tó jẹ́ pé kàrí ẹ̀ kò dá ní àǹkan láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó bá ṣe mistake tí mo ṣe yẹ kó ṣe mistake lọ, máa bọ́ tiẹ̀ fún online, máa bá tiẹ̀ jẹ́ nínú àdé sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́, èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán. Bó ṣe máa ráre kó tó ní jẹ́ èèyàn náà ayé tó jẹ́ èèyàn tẹ́lẹ̀ ni tó jẹ́ èèyàn lórí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 ní òrí kọ́ tán. Èmi àtẹ́lẹ̀ jíjọ kẹsẹ̀ bọ̀, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀kẹ́ náà kò tún ní kò ní rọ́mọ wọ́ ẹ̀kọ́ níbẹ̀, ìwọ́n fẹ́ pọ̀ máa ráre kú ni.
Irú èpè burúkú wo lélẹ̀? Kí ni ọmọ yẹn ò bá lè ṣe? Ẹ̀yin òbí, ṣe rí báyìí? Wọ́n ní wípé àṣegbé kò sí láyé, àṣepamọ́ ló wà. Ta ló mọ̀ wípé irú ọjọ́ òní máa wáyé? Ta ló mọ̀ wípé èpè tí ìyá yìí ń ṣẹ́ fún ọmọ ẹ̀ nísìn, èèyàn kan máa wú jáde? Ẹ̀yin abiyamọ, tá a bá ti fi ẹnu wa súre fún ọmọ, ẹ má jẹ́ ká máa ṣépè fún, torí ẹnìkan, torí ọ̀la ni. Àti wípé sẹ́yìn mọ eléyìí òkè tó ń kọjá lọ tó ń ṣe àmì sí, ìyá yẹn lè ṣépè fún ọmọ yẹn out of ìtara, kó má ní intention. Bóyá Destiny ó abandon ìyá ẹ̀, bóyá kò tọ́jú ẹ̀, àbí ó go against instruction ìyá ẹ̀, torí ó dárúkọ pé ìwọ àti bàbá ẹ̀, nǹkan bẹ́ẹ̀ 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 tí ẹ lọ ń ṣe. Ṣé ẹ rí báyìí nísìnyí? Ìyá náà nísìnyí á máa sunkún, á ní ọmọ òun ti kú. Ṣé tó bá tún wá ń rí online nísìnyí pé ó ń trend pé wọ́n ní wípé èpè tóun ṣẹ́ fún Destiny Boy, òun ló pa ọmọ òun. Àwọn òbí kan wà, wọ́n ti fi èpè ṣe wọ́n. Any small thing, olórí burúkú, ọmọ òfò, ayé ẹ má bàjẹ́ ni. Tí ayé ẹ bá wá bàjẹ́ tán, ẹ wá máa sunkún òfò kiri, ẹ máa sunkún ìyà kiri. Ah, kí ló wà bẹ́ẹ̀? Kí ló wà bẹ́ẹ̀? Kẹ́ ẹ ṣàdúrà fọmọ, ẹ yé máa ṣépè fọmọ. Ẹ yé. Ẹ̀yin náà wò nísìn, àwọn ayé wọn gun jáde ni. Tó o bá ti kú, oríṣiríṣi báyìí ló wọ́n máa surface online, àti nǹkan tó pè ní nǹkan àṣírí tó ṣe pamọ́, òun ní ayé máa gbé sí gbangba, tó máa ṣíwòwò ẹ, tó máa ṣídìí ẹ sí gbangba. Èyí lè wò sí èpè kàǹkà, èpè kàbìtì, èpè pọ̀npọ̀n. Alọ́kùnkùn mọ̀ sí bóyá èpè náà ló pa, torí àgbàsọ́mọ yẹn ti bá Wizkid kan ní báyìí, kò gbérí mọ́, ogún ò fọhùn mọ́. Bó ṣe ráìsì yẹn báyìí tó ṣáìn, òun lọ́wọ́ wáá ọ̀tán ọjà ló ń gbé kiri kó máa fa nǹkan. Mo nígbàgbọ́ pé lè máa kọ yín lọ́gbẹ̀yìn ìyá ilé pè any small thing èpè, any small thing èpè. Bẹ́ẹ̀ náà ni sórí kan tí mo ṣí ẹ̀ngbà yẹn náà, tí ìyá yẹn fi èpè bá gbogbo ayé ọmọ ẹ̀ jẹ́, tí àwọn èyí tó ya olè ya olè, èyí tó jẹ́ amúrabà dídá amúrabà, èyí tó ń gbá bọ́ọ̀lù tó ṣépè fún pé ó máa lọ gbá bọ́ọ̀lù látàárọ̀, ó máa dé lálẹ́, ẹsẹ̀ yẹn máa kán dànù ni. Kò pẹ́, nígbà tí ògo ọmọ yẹn tó yẹ kó máa fọhùn ni ọmọ yẹn lọ ṣubú, tí ẹsẹ̀ yẹn kán, wọ́n dẹ̀ gé ẹsẹ̀ yẹn dànù, wọ́n gé dànù. Ọmọ kan tó yẹ kó máa ń gbàwẹ̀, tó máa ń gbàdúrà láàrin wọn, òun nìkan ló ṣoríire tó lọ sí US. Ọmọ yẹn dẹ̀ gbàgbé ẹ̀, kò dẹ̀ rántí ìyá ẹ̀. Ó dẹ̀ sọ pé òun ní rántí ìyá òun pẹ̀lú báwọn èèyàn ṣe dá sí mọ iṣẹ́ sórí yẹn táwọn èèyàn bẹ̀. Ìyá ẹ̀ wà ní abẹ́ bíríìjì ìjọba tó ń ta obì. Tó bá yẹ pé èpè ló mọ̀ ń ṣe fún ọmọ ẹ̀, máa ṣẹlẹ̀ wá jèrè. Tó bá yẹ pé àdúrà náà ló ń ṣe fún ọmọ ẹ̀, máa ṣẹlẹ̀ wá jèrè. Ẹ̀yin òbí náà kẹ̀, tó bá ti ní fèmù báyìí, tó bá ń bèrè lọ́wọ́ ẹ̀, tó bá ń ṣe fún yín, tó bá ṣe fún yín mọ́, èpè lẹ́tí máa ránṣẹ́ sí. Kò sí wàhálà náà. Ṣe bí wọ́n lọ fọ òbú ẹbí, tó bá dẹ̀ fi ẹnu ẹran lọ sí sàárè, ìwọ náà ni èrè náà ló jẹ. Ó dàbọ̀.
Ha, ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀, ikú Destiny Boy. Kí ló fà á? Kí ló pa ọmọdé yìí gangan? Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n súnmọ́, àwọn àgbààgbà tí wọ́n mọ ibi tọ́mọdé yìí rìn sí, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n ti ṣàlàyé nínú fídíò yìí o. Ẹ wò ó, kó má jẹ́ pé ẹnu tèmi lẹ ti gbọ́. Ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa kájọ wò ó. Ẹ má gbàgbé láti bá mi náà tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe fún wa, ẹ ní fi gbọ́mọ sí o.
Ṣé ẹ rí kò Destiny yìí? Mo fi gbogbo ẹnu sọ, ọwọ́ ẹ̀yin babaláwo ló ti wá. Ẹni tó bá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀, kó jáde, kí n gbé àwọn proof kan jáde. Nígbà tó ẹ̀ṣẹ̀ lọ ṣẹ́fá, nígbà tó ṣẹ́fá yẹn, tẹ́ bá ṣẹ́fá fún yóò sọ pé kéèyàn lówó, ṣe bẹ́ẹ̀ kọ́ nífà. Kí ló dé tẹ́ tún gbé oṣó gbóná fáwọn ọmọ yẹn? Ẹ ní sóríire. Eléyìí post babaláwo rẹ̀ ní last 2 months, nígbà tó ẹ̀ṣẹ̀ gbéṣẹ́ kan fún un. Iṣẹ́ tó lóyìí, mi ò rò bóyá ló lo oṣù 3 tó kù yìí. Wọ́n lè jẹ́ kẹ́ ẹ mọ sábàbí.
Torí pé kò ń ṣe gbogbo ọmọdé tó bá kú lèèyàn gbọ́dọ̀ káànú. Ṣé ẹ rí ikú Destiny bó ṣe wà yìí? Ó sáré ju kádàrá lọ ni o. Lẹ́nu lẹ́yìn tẹ́ gbé ìyàwó sójú, ìyàwó kan àmọ́ ìgbéyàwó kan dẹ̀ ń ṣe ògùn owó ni o. Ẹ̀mí ilẹ̀ fi ń ta káìtì o. Mi ò wá advice yín o, mi ò ní ó má lọ ṣe lọ ṣe. Tó o bá ti kú tán, ìyàwó rẹ̀ àwa máa fẹ́ orí ẹ̀ burú. Oṣó gbóná tẹ gbé lọ́mọ ìlórí ló jọjọ orí rẹ lọ. Kéde ọ̀pọ̀ iná rẹ lọ ń gọ́gùn tẹ lọ ń wo oṣó gbóná tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń bẹ lábẹ́ oṣó tẹ́ ẹ ṣe. Ẹ Destiny Boy ti kú, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀. Àbí ikú tó kú yẹn, bí ìyàwó ẹ̀, bí n bá mọ ìyàwó ẹ̀ lọ́la tó fẹ́ fẹ́ mi, bí a máa sọ pé nítorí mo mọ̀ bí mi ò ní fẹ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kó rí àwọn ọkùnrin máa pé, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn owó, ẹ jẹ́ kó rí yín máa pé. Wàá wà nù kòtò nǹkan tó kú lé lórí, wọn á dẹ̀ tún máa dóyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ẹ̀rẹ̀ ni o. Ọmọ rẹ̀ gan ò ní padà rántí ẹ mọ́, orí yín ti dàrú. Ṣògùn owó, ó ti kú sí, ó ti kú dànù sí, ó ti kú tiẹ̀ tí bá tiẹ̀ lọ. Ìyá rẹ̀ náà dẹ̀ lajúlẹ̀, ó rí àwọn ìrìn àjò tó ń rìn yìí, òun náà dẹ̀ lè fúnjà. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló fa sábàbí ikú Destiny. Mo ṣe prógráàmù lórí bọ̀bọ́ yìí ní last year, nígbà tí mo rí eré tí bọ̀bọ́ yìí ń sá. Ọlọ́run ti ṣàánú ẹ̀, o ti Ọlọ́run bú ẹ láṣìírí, o ti lówó, o ti ní mọ́tò, ayé ẹ nítumọ̀. Àmọ́ mo rí àwọn traces kọ̀ọ̀kan nínú ìrìn àjò ẹ̀, mo rẹ̀ jáde, mo ṣe prógráàmù lórí ọ̀rọ̀ náà. Ṣé ẹ rí ikú Destiny bó ṣe wà yìí? Ó sáré ju kádàrá lọ ni o. Ẹ mọ̀ pé mi àdẹ́sìn mi ò kí ń jáde kí n sọ̀rọ̀ tí n bá rí àrídájú rẹ̀. Destiny tẹ́ ń wò yìí, mo ti mọ̀ ń sìn, ayé ò ti sọ pé àwọn fẹ́ mọ̀ torí pé ó kéré gan. Báwọn èèyàn tó bá ń tẹ̀lé mi látàyè kónkóló kónkóló wàlíjì, nígbà táwọn yẹn jáde tó ń kọ fújì, lòun náà jáde nígbà yẹn tó ń kọ fújì, kó tó kí fújì tiẹ̀ bọ́nú hip hop nígbà tó yá. Àwọn àti Shanko Rashidi, the same time gbogbo wọn jọ jáde. Ṣé wàá rọmọ yìí? Ọlọ́run bless ẹ̀ gan. Àmọ́ kéèyàn má ní ìtẹ́lọ́rùn lórí ohun tọ́lọ́run bá ṣe fún ni, àdánwò ni o, bàbá ńlá àdánwò ni. Àbí ká sọ wípé àbí ìyá rẹ̀ dákẹ́lé lórí tó fi gbérú ọmọ báyìí tó fi gbèsè. Ẹ má gbàgbé o, lẹ́nu dàtà wọ January, àìmọye olórin onítíátà ló ti kú o. Ẹ lè rí mi kí n sọ̀rọ̀ ilé lórí o. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí tó ń dùn mí gan, mo ṣe ń tan fóònù mi sìn ni mo rí i pé ah, Destiny ó ti pààyàn. How come? Ọmọdún mélòó ni? Mo wá fẹ́ kẹ́kẹ́ mọ sábàbí, torí pé kò ń ṣe gbogbo ọmọdé tó bá kú lèèyàn gbọ́dọ̀ káànú. Àfọwọ́fà ti pa ẹlòmíì, àìnítẹ̀lọ́rùn pa ẹlòmíì. Destiny yìí àfọwọ́fà ni o, torí pé ẹni táyé ti mọ ẹni tó bá lọ fẹ́ ṣoògùn òkìkí, o ti ní òkìkí níwọ̀nba, o ti ní owó níwọ̀nba. Wàá rí àwọn èjì ẹ táyé wọn ò dá tó ẹ, wàá rí àwọn tó ti jù ẹ lọ́tọ́ ti bírù ẹ lọ́mọ táyé wọn ò dá tó ẹ. Mọ́tò tọmọ yẹn máa ń gùn more than 150 million, ọmọ 22 years. Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Kò ṣe gbogbo ìgbà tó bá kú la fẹ́ pity now. Gbogbo ọkọ la fẹ́ pa RIP, rest in peace kọ́ tó fún ara ẹ̀ tí rest in peace. Àwọn ìṣẹ̀dá tó lò fún tó fi lówó yẹn, wọ́n ó lọ ṣiṣẹ́ fún wọn ni o. Ìyá aládìjọ́nú lọ́ lò fún ẹ, ó lọ ṣiṣẹ́ padà fálùjọ́nù. Ó bá dẹ̀ jẹ́ pé èèyàn lọ́ lò fún ẹ tó fi ń rí, tó fi ń gbé owó wá, ó fẹ́ lọ ṣiṣẹ́ fún wọn ni lẹ́yìn tó bá kú tán. Ìlú wo ló fẹ́ dé láyé? Ó ti lọ China, ó ti lọ abroad, ó ti lọ Cairo, ó ti lọ ṣàṣà nílùú tí Destiny Boy ti dé ní ìlú yìí, 22 years. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́ríkù Destiny yìí, mo fi gbogbo ẹnu sọ, ọwọ́ ẹ̀yin babaláwo ló ti wá. Ẹni tó bá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀, kó jáde kí n gbé àwọn proof kan jáde. Nígbà tó ẹ̀ṣẹ̀ lọ ṣẹ́fá, nígbà tó ṣẹ́fá yẹn, tẹ́ ẹ bá ṣẹ́fá fún yóò sọ pé kéèyàn lówó, ṣe bẹ́ẹ̀ kọ́ nífà. Kí ló dé tẹ́ tún gbé oṣó gbóná fáwọn ọmọ yẹn? Ẹ ní ṣoríire. Oṣó gbóná, kí ló dé tẹ́ ń gbé fún àwọn ọmọ kéékèèké tẹ́yìn náà dẹ̀ lè ṣe oṣó yẹn fúnra yín? Ẹ ti mọ̀ pé táwọn bá ti ní, ó bá jẹ́ pé 10 million lẹ gbà lọ́wọ́ ẹ̀, lẹ́yìn ìgbà tó wó ti dé, kò kàn yín mọ́, kò wá òkè. Ẹ ṣe rántí àtúbọ̀tán yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí burúkú yìí, ẹlòmíì jogún àkáǹtì bàbá rẹ̀ ni. Inú group kan ẹlòmíì join tó ti rí àkáǹtì tó wá rógun owó kan bẹ́ẹ̀ tó ṣe fọmọ lọ́mọ. Àwọn sàrà tó yẹ kó máa fi báàkì ẹ̀, ò mọ́, ò mọ́, ó dẹ̀ lọ ṣẹ́ oṣó gbóná fọmọ lọ́mọ nítorí pé kọ́lé sọ pé wọn náà lóògùn. Mo mọ̀ mọ́ sọ o. Ṣe rí nǹkan tó ṣe tó pọmọ yìí? Ọwọ́ ẹ̀yìn babaláwo ló ti wáyé. Gbogbo ẹnu mo fi sọ. Wáyé tẹ ṣẹ́ ifá fọmọ yẹn tán, tẹ wá gbé oṣó gbóná tẹ̀lé. Ọmọ ọdún mélòó ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bí first morning náà. Ó wá lè ti bí mi ò kọjá wọn bébí màmá tá a mọ̀ o. Ọmọ Destiny ò tí ì wọ 1 year. Èwo lórí burúkú gan? Ẹ já sọ reality. Ẹ bá mi share program yìí o. Ẹ dẹ̀ wá torí pé ẹ fẹ́ promote ìṣẹ̀ṣe, ẹ dẹ̀ ń pa gbogbo àwọn youth.
Ẹ wo bọ́rọ̀ ẹ ṣe ń ká mi lára, mo ṣe jáde wá sọ yìí. Ó fẹ́ torí pé ó fẹ́ promote ìṣẹ̀ṣe, ó dẹ̀ gbé oṣó gbóná láwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́. Ọlọ́run máa bí ẹ léèrè pẹ̀lú ògo Ọlọ́run. Bí wọn náà bá bí gba ọmọ, ọmọ kúkú oró ni, ikú àìtọ́jọ́ lọ́ máa kú. Wáyé tí wọn máa bá iṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀, tó wá jẹ́ pé iṣẹ́ gbóná ló kù tẹ́ gbélé wọn lọ́wọ́. Ah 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 ah, ó sì pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? Mọ́tò tọmọ ìgàn gùn tó ń gùn, ah ah, tí ìtí Pasuma bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, ìtòṣùpá bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, àbí kí tọmọ yìí tún ju tẹ́ni yẹn lọ, kó ju tiwọn lọ. Ta ló mọ Destiny nínú ayé tí wọ́n fi gun mọ́tò 50 million jù bẹ́ẹ̀ lọ? Ta ni o ti mọ̀ ìpógun owó ni? Ẹ wá ṣe oògùn owó yẹn fún wọn tán. Olórí burúkú wọn tó fẹ́ ṣe oògùn owó fún wọn, ṣé ìwọ ò mọ̀ wípé ó yẹ kó mọ̀ wípé ọmọ yìí kéré? Èyí tí ò ní ju ọjọ́ orí rẹ̀ lọ ló yẹ kẹ́ ṣe, èyí tí ò ní nípa lára fún ló yẹ kẹ́ ṣe. Ẹ ti pa nígbà tó ti kún sìn, ṣèbí ìṣẹ̀ṣe lòun náà promote. Ẹ má gbàgbé, mo sọ last 2 months, mo ní mo pe Portable, mo pè sákèésì. Ìyá rẹ̀ ló ń jẹ lọ́wọ́ yìí o, fáwọn ẹni tó bá ń tẹ̀lé mi o, ìyá Portable ló ń jẹ lọ́wọ́ yìí. Èmi ò ní ìdí sọ pé mo ò ríran sí yàn. Tí n bá ti jáde tí mo fún ẹ ní kìlọ̀, mo fún ẹni tọ́lọ́ bá ní kó go viral, ó rí bóde rí, ó di tiẹ̀. Mi ò jẹ́nu ọlá rẹ̀. Bó bá kú, ó kú fáyé. Ṣé wàá kú sí ayé ò máa jáyé lọ ni? Ó dùn mí púpọ̀ nítorí tá a bá wo èjì ọmọ yìí, ọmọ yìí tó bá over 20 years, àbí kí n sọ pé wá pọ̀ ju àríwá ẹ̀rí 22, 23, 22, 23. Àwọn èèyàn kan wá post wọ́n pa RIP, RIP wèrè wo? Kò rest in peace. Eléyìí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, ẹ gbàgbé, ó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ má yẹ ká máa fọ̀rọ̀ ọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ́. Iṣẹ́ àlùjọ̀nú wo ló fẹ́ ṣe tó ní lọ jíṣẹ́ padà fáwọn àlùjọ̀nú tí wọ́n mọ̀ tẹ̀ tí wá sàn díẹ̀ ju tó gbólógùn wo lọ? Kálùjọ̀nú ó máa gbówó wá fún ẹ, ó sàn ju kó lọ gbé ṣògùn owó lọ. Àlálòkù àná bó bá ṣe, ó lọ jẹ́jẹ́ tẹ̀wọ́n náà. Ògùn owó máa ṣẹ́ ẹ̀mí rẹ kúrú ni, o ò lè tọ́jọ́. Ẹ lọ wo gba ẹni tó lóògùn owó láyé, ọ wá pẹ́ jù láyé 10 years ni. Tó jẹ́ lóògùn owó 10 years ni. N tó bá mówó yẹn tó exist dàsìkò yẹn, dàsìkò yẹn, mo fi Ọlọ́run búra nínú kó máa fi àwọn èèyàn bọ oṣù owó ẹ̀. Ẹ má yà parọ́ fúnra wa mọ́. Kí ló dé tẹ́ wá pa gbogbo àwọn ọ̀dọ́, àwọn ọjọ́ ọ̀la? Kí ló dé tẹ́ ń gbé iṣẹ́ gbóná lé wọn lọ́wọ́? Sàlónà, ẹ̀ kìlọ̀ fún gbogbo wọn fara wé Portable. Portable jẹ́ pé àdánwò tó ń rán bó ṣe wà yẹn, ó ju ìṣẹ̀mí ayé rẹ lọ. Ìta ní gbogbo yín wò, ẹ̀ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ sínú ilé o. Ẹ pé Sàlónà ṣàkíyèsí. Ẹ bá mi ṣe program yìí o. Ẹ pé Sàlónà ṣàkíyèsí. Bọ́ bá kú, wọ́n tán ayé nù, ayé ó máa jáyé lọ. Kọ́ máa gbàgbé inú àwọn fans wọn tí wọ́n yín wọn lónìí, wọ́n á padà yín ẹlòmíì lọ́la tó máa gbàgbé wọn. Kí lẹ̀ ń sáré ju eré ọ̀la? Ó ti pọ̀ jù. Ọlọ́run ti ṣàánú ẹ̀, ó ti nílé, ó ti ní mọ́tò, ó ní owó níwọ̀nba. Èwo làbọ̀rọ̀ tún lọ ṣẹ́ṣẹ́ owó? Ọwọ́ ní RIP, kí ló ń rúbì? O kò rest in peace tó pé wà lórí ìrìn báyìí báyìí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa pe àwọn ọmọ yín ṣàkíyèsí. Gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin òbí, ìyá kí ló ń porúkọ ọmọ yìí náà, ẹ kí tó ń ṣe TikTok yìí, ẹ kìlọ̀ fóun náà. Ó ń dáná lábẹ́lẹ̀, ó ń fi ọ́ bojú. Bẹ́là, ah, Bẹ́là, Bẹ́là, ẹ post kìíní ìmú, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Mi ò nídìí pé mo sọ pé mi ò ṣe àwọn pásítọ̀ kọjá tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n á sáré lọ ṣe fídíò. No, ẹ sọ kọ́ kí kọ́ wà very careful. Oríire ó ẹ nǹkan tó ń lò ó jọjọ orí wọn lọ. Tó bá pa yín pa báyìí, wọn ò mọ babaláwo wọn tó máa lọ bá o, wọn ò mẹ́ni tó máa lọ gbé. Eléyìí post babaláwo rẹ̀ ní last 2 months, nígbà tó ẹ̀ṣẹ̀ gbéṣẹ́ kan fún un. Iṣẹ́ tó lóyìí, mi ò rò bóyá ló lo oṣù 3 tó kù yìí. Ifá kinní kan lórúkọ máa nìyẹn, máa rántí, máa rántí, torí pé òun náà ológun owó ni. Àṣírí yín tún náà, àmọ́ àfẹ́ dá sí i nítorí kọ́ máa sọ pé ẹ bá sọ di ìjà ìsìn ni ò jẹ́ ló jẹ́ ká dákẹ́ lórí àwọn aburú tẹ̀ ń ṣe inú ayé fún wa náà. Wáyé, kí ló dé fà á? Àwòrán wà níbẹ̀ náà. Àwọn oṣólẹ̀ kéékèèké tí ò jọjọ́ orí ọmọ ọdún 15 years lọ tẹ́ ẹ lè fún wa, wáyé tẹ́ ẹ lọ gbé oṣólẹ̀ tó ju ẹgbẹ́ bàbá ẹ̀ lọ lé lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé oṣólẹ̀ láyé ẹ̀mí ló máa commit, nítorí pé tó bá yẹ kó lo 50 years láyé, oṣólẹ̀ máa gba ìdá 3 ń bẹ̀, àfi tí sàrà bá pọ̀, àfi tó bá mọ ètùtù ṣe lókù, tó mọ sàrà ṣe lókù. Tẹ́ ẹ bá mọ àṣírí iṣẹ́, kí ló dé tẹ́yìn olórí burúkú yìí ń pa àwọn ọ̀dọ́? Ẹ kìlọ̀ fún Portable, ẹ kìlọ̀ fún.
Àdánwò tí ó máa kó sí òun ló ti ń kó sí títí tí ó fi kú. Kó ṣọ́ra lórí ẹ̀. Ẹ lọ kìlọ̀ fún Sàló. Ọlọ́run ò ní jẹ́ kí n sọ ohun tí mi ò rí. Ẹ kìlọ̀ fún kó ṣọ́ra. Kékeré ní ìtò ṣẹlẹ̀ lọ, èyí tó ń bọ̀ jù yẹn lọ. Ẹ kìlọ̀ fún kó ètè pẹ́rẹ́ padà wálé, kó má gbé iṣẹ́ gbóná lé lórí. Bó o lògùn òkìkí, ẹ̀mí rẹ ló máa lọ sí. Bó o ṣògùn owó, ẹ̀mí rẹ ló máa lọ sí. Kílẹ̀ tí wàá ń bá ká gan? Bó o bá ṣògùn owó tó lónú ayé àti kọ́mọ ẹnu ayé pé wà padà ní owó ni o, torí pé nǹkan tí ò sínú ayé rẹ àlè fún ẹ, àyàfi tó bá gba ẹtẹlómìn fún ẹ lókù. Ẹ̀mí tẹ́niyẹn iye tó bá yẹ kó dẹ̀ lò láyé ló máa fẹ́ ọdún rẹ lò, wọ́n á tún pinnu ẹ̀. Èmi ò advice èèyàn kó má ṣògùn owó. Ọlọ́run ní jẹ́ kí advice yín. Ṣé gbogbo ilẹ̀ tí lọ ṣẹ́fà? Wọ́n ti ń gbé ọ̀ṣọ́ gbóná, wọ́n ti ń gbé sábẹ́ Ifá, wọ́n ti ń parọ́ fún yín pé Ifá ló jẹ́ kẹ́ lówó. Ifá kọ́, Ifá ò sọ̀yàn dolówó. Ẹ̀kọ́ ni Ifá, ìmọ̀ ni, ìmọ̀ ni, kò sọ ẹ́ dolówó. Ifá dàbí pé kéèyàn lọ kàwé ni o. Tó bá study ìwé, tó bá mọ ìrìn rẹ̀ rìn, ó lè gbọ́nà ọbẹ̀ kó fi jẹ lọ. Àmọ́ wá sọ pé tó bá ti ṣiṣẹ́ bá wà lówó, ìwọ náà wá jókòó, wàláhì kódà iṣẹ́ rẹ̀ ò ní tẹ̀ta. Àmọ́ wọ́n ń fi ifá yẹn kàjọ yín láti fi wọlé. Tó bá gbé gbá ifá fún yín tán, wọ́n wá gbé òṣòlẹ̀ tó gbóná lé yín lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ẹ wá lò láàrin oṣù 2, ẹ wá wá dé, ẹ wá believe pé yes, Ifá ti ṣe. Ifá kọ́ ló ṣe o, Ifá kọ́ ló ṣe o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀ o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀. Ifá bíi ti báwo? Ohun tó ń dùn mí ni pé ẹ̀ ń pa àwọn ọmọ yìí, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yìí kú kóró. Àwọn èèyàn kọ́ ló bí wọn, ṣe bí wọn náà ní ọmọ? Ẹ lọ wo ọmọ tí babaláwo tó ṣiṣẹ́ bọ̀bọ̀ yìí tó ṣiṣẹ́ fún ìtọ́mọ yìí post lẹ́nu bí oṣù 2, màá lọ́wọ́ àpost ẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ tó nǹkan bí, iléèwé ló máa kó wọn sí, kò ṣe ìdífà. Báyìí tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ kàn pa wọ́n pakúpa. Gbogbo ẹ̀ wá ń fipá bojú, ẹ̀ ń fipá bojú, ẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Àṣírí yóò tú o pẹ̀lú ògùn Ọlọ́run. Ikú gbóná lẹ́yìn òkú, àyàfi tẹ́ bá jáwọ́ nínú ìmọ̀ àbùwà burúkú, nǹkan tẹ́ ẹ lè lò fúnra yín tẹ́ ẹ ṣe fáwọn ènìyàn ẹlẹ́ni lókù. Àfi tẹ́ ẹ bá jáwọ́ ńbẹ̀, yóò dùn mí, nítorí pé èmi àtọmọ ìtìjọ ṣe rí. Níjọ́ tẹ́gbìn ọ̀run kú, mo jáde, mo sọ̀rọ̀, mo jẹ́ kó yé wọn pé ìgbìn ọ̀run ọmọ tiwa ni, kó tó di pé Ọlọ́run ṣàní, Ọlọ́run sọ pé ó yá, ṣó ti gùnkè, everybody gba ó pín yà. Àmọ́ Destiny, Destiny, ah ah, Agége gbogbo àti máa ń pàdé, àti Ṣáńkó àti Kónkóló Àlèjì àti a máa ń pe owó ọjọ́ ti pẹ́. Nǹkan tí mò ń sọ yìí tí ó bá 15 to 20 years nísìn, máa pàdé lágége, tá máa lọ ṣe fàájì, tá máa ṣayé ńbẹ̀. Ló fi jẹ́ pé tí ẹni tí ń bá tá ti jọ ṣe rí tó bá kú ikú tí ò tí ì yẹ kó kú, ó máa ń dùn mí, ló máa ń mú mi jáde. Àìmọye ẹni tó kú nígbà tí kí lọ́pọ̀ orúkọ ẹ̀ tó kú ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, èwo ló kàn mí? Mi ò jẹ́nu owó ẹ̀ náà, kò ń ṣèyàn mi. Ojoojúmọ́ dẹ̀ lèèyàn kú. Nígbà tó ṣèlè tíátà kan kú, kò sí nǹkan tó kàn mí. Nínú ọdún yìí náà ni, nínú January yìí náà ni, kí ló kàn mí bẹ́ẹ̀? Kò kàn mí náà. Àmẹ́ni tá a ti jọ ṣe rí tó bá kú ikú ta lérò pé kò yẹ kí ẹni yìí kú, ẹ jẹ́ ká kọ́kọ́ trace kí ló lè pa, ká wá gbé ìtaari pé ó lè fa sábàbí rẹ̀, ẹ já gbélé lórí. Oṣó gbóná tẹ gbé lọ́mọ yìí lórí lójọjọ orí rẹ̀ lọ. Kéde ọ̀pọ̀ yín náà lẹ́ lọ́ ń gbọ́gùn tẹ́ lọ́ ń wo oṣó gbóná, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń bẹ lábẹ́ oṣó tẹ́ ẹ ṣe. Adẹ́sìgá, Ọlọ́run má jẹ́ kí n parọ́ fún yàn o. Àìmọye iṣẹ́ ọ̀là ló wà tó lè ṣe fún ọmọ, tó lè ṣe fún yàn tí ò ní la ẹ̀mí lọ. Wáyé tẹ́ ẹ̀ ṣe iṣẹ́ gbóná fáwọn ọmọ yìí tó jọjọ́ orí wọn lọ? Àwọn bàbá wa láyé ìjọ yẹn kọ́ tó lè sọ pé àwọn fẹ́ máa lo iṣẹ́ oṣó gbóná, wọn over 50 years okay, wọn náà fẹ́ ṣiṣẹ́ yẹn kalẹ̀ fáwọn ọmọ wọn. Over 50 years okay ní iṣẹ́ gbóná wà fún àwọn arúgbó. Wáyé tẹ́ ń gbé fọmọ kéékèèké? Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo ìṣẹ̀ṣe lẹ́nìí, Ifá ṣe kinní kan lẹ́nìí, Ifá ṣe kinní kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ò mọ̀ ń parẹ̀ náà. Ẹ mọ̀ ń parẹ̀, òṣìlẹ̀ kúlẹ̀ ṣe on social media, òṣìṣẹ́ tẹ̀ ti báyé ń jẹ́. Àwọn èèyàn náà dẹ̀ fẹ́ràn pé ká post nǹkan, kọ́ wá rí pé ẹni ìlú nílé yìí, ah, ilé yìí fine. Àwọn ẹni tó ṣiṣẹ́ oṣó gbóná fún gba 10 million, bí owó nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba 10 million lọ́wọ́ eléyìí, nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba, òun náà ti dolówó náà. Ó yá, sọ fún mi, nígbà tó ṣe fá ₦1 million, ₦1 million, ìfà 1 million, ìyẹn ò túmọ̀ owó tí wàá máa fi pa ẹran lé lórí lọ́dọọdún o. Kò túmọ̀ sàárà mi tó máa pẹ́ pé ó yẹ kó o ṣe o. Ẹ ti stupid. Ó kọ́ dùn mí ní ọdún náà. Gbọ́dọ̀ tá à ń sọ yìí ò jí mọ́, torí pé kò wúlò. Bó dẹ̀ wà láyé náà, béèyàn bá sọ, kò lè jí mọ́, kò lè wúlò fún, nítorí pé nǹkan yóò ṣẹlẹ̀ sí, kò ní gbà wá gbọ́. Lẹ́ni asọ́ lónìí sìn lẹ́yìn rẹ̀ ní kẹ́yìn tó ẹkù kẹ́ lè fi kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbéṣẹ́ gbóná lé yín lọ́wọ́. Ifá ò sọ yín dolówó. Ifá ló ń tara rẹ̀ láti sọ yín dolórí burúkú tó ń já ẹ̀mí yín kúrú. Àwọn kan náà ti lọ ń jẹ gbèsè. Ǹjẹ́ ẹ̀gbọ́n téèyàn kan sọ pé tó wá sọ́dọ̀ mi, ó lọ jẹ gbèsè 1.5 million ló lọ fi ṣẹ́fà.
Mo fìdálẹ̀ lé jáde ni. Tó o bá fi 1.5 million yẹn gan, tó bá kó sórí business yẹn, tó o bá fọ́ 10 jẹun, wà di mílíọ̀nù àná. Ewo ń wèrè. Àmọ́ olótìtọ́ pọ̀n kí ń lẹ́yìn létí yín, lójú yín. Nǹkan tó máa ń kó ba yín nìyẹn. Olótìtọ́ kì í lójú, kò kí ń lẹ́yìn lójú ẹ̀yìn wèrè yìí. Akọ̀ǹkún torí yín pé ká má máa fokú gbóná kú ni. Ẹ Destiny Boy ti kú, ó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀, ó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀. Àbí ikú tó kú yẹn, bí ìyàwó ẹ̀, bí n bá mọ́ ìyàwó ẹ̀ lọ́la tó fẹ́ fẹ́ mi, bí a máa sọ pé nítorí mo mọ̀ rí, mi ò ní fẹ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kó rí àwọn ọkùnrin máa pé, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn owó, ẹ jẹ́ kó rí yín máa pé. Wàá wà nù kòtò nǹkan tó kú lé lórí, wọn á dẹ̀ tún máa dóyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ẹ̀rẹ̀ ni o. Ọmọ rẹ̀ gun òní padà rántí ẹ mọ́, orí yín ti dàrú. Ṣògùn owó, ó ti kú sí, ó ti kú dànù sí, ó ti kú tiẹ̀ ti bá tiẹ̀ lọ. Ìyá rẹ̀ náà dẹ̀ lajúlẹ̀, ó rí àwọn ìrìn àjò tó ń rí, òun náà dẹ̀ lè fúnjà. Irú wọn ló máa sọ pé àdúrà ò gbà mọ́, kò sí ohun tó ń jàdúrà, torí pé wọ́n ti rí oṣó lẹ́ẹ̀kan tó ń lò. Tẹ́ bá ti gbẹ̀lẹ́ kan náà tó kù ti gbówó wá, ẹ gbàgbé pé òkú tá lọ bá lọ yàn bọ́ ń bọ̀, òkú tẹ́ tó gbé wá fún yẹn, ó sì ń padà wá já ẹ̀mí rẹ̀ bọ́. Ẹ lè jẹ́ kó tán yìí, ẹ lè ń kúnú ayé. Ẹlòmíì kan tiẹ̀ tó bàjẹ́, àìmọye tó máa pè mí tó máa ní kódà kó má ju ọdún kan lọ, òun gbọ́dọ̀ kú. Ó ṣe wá kú, tó bá jẹ́ pé dédé ọdún kan yẹn làṣeyọrí rẹ̀ máa pé tó máa lówó ńkọ́, wáyé tó máa kú? Mo ṣe last 2 weeks, mo ní ọ̀pọ̀ ẹ̀dá ló lówó, o ti sáré epo lówó tó ń sìn. Yes, very good. Ipò tiẹ̀ wá mọ̀ wá sáré epo lówó, Ọlọ́run wá sọ pé olówó yẹn yálà ọ̀nà tí ò da, ọ̀nà èṣù. Báwo ló ṣe fẹ́ sáré? Báwo ló ṣe fẹ́ rí ẹ̀mí lò? Ìjọ sáré rẹ̀ bí ó rèrè rẹ̀ sá, ó rèrè rẹ̀ sá. Owó yẹn ti control ayé ẹ̀, ó jẹ́ kẹ́mi rẹ̀ control rẹ̀. Ipò owó tí mo ní yìí, báwo mo ṣe fẹ́ pẹ́ láti lò? Ó wá lo 3 years, ó lo 4 years, ó lo 5 years, ó lo 10 years tó o fi jẹ́ Ọlọ́run ní pé ó ní wọlé dáadáa, ó ní wọlé dáadáa. Tó yẹ pé benefit tó fi ṣògùn owó yẹn kò yé mi náà sí, kò yé mi mọ́. Tèmi kò lè ráyé ṣe ni ayé ti ṣe é sìn ṣóyá. Ẹ jẹ́ kó kájẹ́ kó rí wa máa pé reason before you do something. Tó o bá ti ṣe nǹkan tó kó tó wá máa reason béèrè lẹ́ni náà. Kọ́kọ́ reason, kọ́kọ́ wo not negative àti positive nǹkan tí nǹkan yẹn lè mú wá. Tó bá ṣe, tó bá tiẹ̀ wá sọ̀ sí ìdí ẹ̀, ìjẹ́ solution wà fún. Ah, ó dùn mí gan o. Nǹkan tó jẹ́ ń ṣe pé ẹ̀ṣẹ̀ dé láti program, ó yẹ kí n rest ni, orí gan fọ́ mi. Ṣùgbọ́n tí mo ṣe rí báyìí, tí n bá ti sọ tinú mi yẹn, mi ò ní ronú yẹn sùn. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe, especially àwa ọ̀dọ́? Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ gbé ìyàwó sójú, ìyàwó kan, àmọ́ pé ìyàwó kan dẹ̀ ń ṣe ògùn owó ni o. Ẹ̀mí ilẹ̀ fi ń ta táìtì o. Mi ò wá advice yín o, mi ò ní ó má lọ ṣe lọ ṣe. Tó o bá ti kú tán, ìyàwó rẹ̀ àwa máa fẹ́ orí ẹ̀ burú lọ ṣe. Owó tó torí ẹ̀ kú yẹn, lòmí lọ́mọ ìyàwó ẹ̀ á ná fún ẹlòmíì, lọ́mọ rẹ̀ obìnrin á fi láfi be friend ẹlòmíì, lọ́mọ rẹ̀ ọkùnrin láfi gbé lọ abroad. Ìwọ tó wá kúkú yẹn, òkú gbé. Ikú Destiny dùn mí púpọ̀. Kò sì sí nǹkan tó jẹ́ ó dùn mí kó jẹ́ pé ó jẹ́ ọmọ kékeré. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún ẹ ní lálẹ́, bẹ́ẹ̀ bá bí ìgbà ọmọ ìṣojú yín, gbogbo wọn ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún iṣẹ́ gbóná yẹn, ẹ ní lálẹ́.